Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí Ọlọ́run ayérayé tó ṣèlérí tó mú ìlérí ṣẹ? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí Ọlọ́run ayérayé tó ṣèlérí tó mú ìlérí ṣẹ? Olúwa dára, Olúwa dára, Olúwa dára o. Olúwa dára, Olúwa dára, Olúwa dára o. Olúwa dára o. Ayérayé máa dára. Ọlọ́run mímọ́ dára o. Olúwa dára o. Olúwa dára, Olúwa dára, Olúwa dára. Olúwa dára, Olúwa dára, yé ó dára. Àní Olúwa dára o. Ayérayé máa dára o. Ọlọ́run mímọ́ máa dára o. Olúwa dára o. Bó ti ṣe ń darapọ̀ mọ́ mi, máa yin bàbá yẹn lógo torí pé òun ni ó dára. Òun ni Ọlọ́run àwọn ọmọ ogun ló wà nípa tirẹ̀. Olúkẹ́mi àti ẹ̀sùn lánàá tá a sì jí sí mọ́lẹ̀ alààyè, kì í ṣe nípa ipá tàbí nípa agbára. Òun ni atófaratì, ó ní gbòǹgbò ìdílé Jésè, ó ní aláàbò, ó ní olùpèsè, òun ló ń ṣẹ́gun fún wa lójú oorun, lójú àlá. Òun ni ò jẹ́ kí ewu òru ó wu wá. Máa gbé bàbá yẹn ga. Rántí wípé ọ̀pọ̀ lájọ sùn lánàá ṣùgbọ́n tí wọn ò jí láwùrọ̀ yìí. Ọ̀pọ̀ jí sílé ìwòsàn, ọ̀pọ̀ jáde tí wọn ò wọlé lánàá. Ìwọ jáde, ó wọlé, ó tún ti jáde ní àárọ̀ yìí. Yin bàbá yẹn lógo bó ti ṣe ń darapọ̀ mọ́ mi. Fi ẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀ torí pé ohun tó lè fún náà nìyẹn pé Olúwo ṣé. Bó bá tiẹ̀ ní nǹkan kan tó mọ̀ tó lè sọ, máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé Olúwo ṣé fún dídá sí ẹ̀mí rẹ, fún ààbò rẹ̀ ní orí rẹ, pẹ̀lú bó ṣe ń pèsè fún ọ, bó ti ṣe le tó, àánú rẹ̀ dájú lórí ayé rẹ, bó ti ṣe le tó, bó ṣe há gágá tó, o mọ̀ ń jẹ bẹ́ẹ̀ ni o sì ń mu. Gbé bàbá yẹn ga, yìn ín lógo torí pé òun ni Ọlọ́run. Máa yìn ín lógo torí pé òun ni adẹ́dá, òun ni aṣẹ̀dá. Máa yìn ín lógo, máa gbéga ní gbogbo ọ̀nà, gbéga, sọ pé o ṣé, sọ pé Olúwo ṣé, sọ pé Olúwo ṣé, fi ẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀. Yìn ín lógo, yìn ín lógo. Bó ṣe ń darapọ̀ mọ́ mi, máa yìn, máa yìn ín lógo torí pé òun ni Ọlọ́run, òun ni adẹ́dá rẹ. Máa yìn ín lógo, yìn ín lógo torí pé òun ni Ọlọ́run. Òun ló ń ṣàbò lórí ayé rẹ, kì í ṣe nípa ipá tàbí nípa agbára. Gbé bàbá yẹn ga, yìn ín lógo lórúkọ Jésù Kristi ni a yìn, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Àjíǹde àti ìyè, a mú ọpẹ́ wá, bẹ́ẹ̀ ni a mú ìyìn wá níwájú rẹ, ìwọ ọba tí ń jẹ́ èmi ni. Èmi ni má ṣe bẹ̀rù. A dúpẹ́ nítorí pé ẹ ò fi wá sílẹ̀. Bẹ́ẹ̀ ni ìrìn àjò àná ẹ mú kó yọrí sáyọ̀. A tún sùn, bẹ́ẹ̀ ni a jí sí mọ́lẹ̀ alààyè. Kì í ṣe nípa ipá tàbí nípa agbára wa. Aráàánú gbà ní Olúwa gbọ́ ọpẹ́ wa. Ẹ̀mí mọ́ gba ìyìn wa. Ǹjẹ́ ní wákàtí àtọ́ bí a ti ṣẹ̀ sí, Olúwa fàánú dáríjì. Ọlọ́run, a ti dé, a fẹ́ kó ṣẹ̀rí lé wa lórí. Olúwa ṣẹ̀rí lé wa lórí. Lórúkọ Jésù, ìrì ìbùkún, ìrì ayọ̀, ìrì ìgbéga, ìrì àánú lórúkọ Jésù, ìrì ìmúgbòòrò, ìrì àṣeyọrí, ó yá ṣẹ̀ lẹ́nu kọ̀ọ̀kan wa lórí. Bàbá, a fẹ́ kẹ́ ẹ tọ́ wa sọ́nà. Olúwa tọ́ wa sọ́nà, tán ìmọ́lẹ̀ sí ọ̀nà wa lónìí. Ògo ni fún orúkọ rẹ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Bíbí Flossie, thanks for the likes, thanks for joining the program. God bless you in Jesus' name. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí àdìjẹ́ kẹ́ má darapọ̀ mọ́ mi nínú ìrìn àjò yìí. Yóò dára fún wa lórúkọ Jésù. Àdúrà gbogbo wa yóò jẹ́ ìtẹ́wọ́gbà. Adéníran Fọláṣadé, ẹ ṣé púpọ̀. Bridget, you're welcome. Thanks for joining. Mommy Twins, you're welcome. Yetunde Fadele, you're welcome. Thanks for joining. God bless you. God bless you in Jesus' name. Alimat, you're welcome. Thanks for joining. Remide, you're welcome. User 6385, you're welcome.
God bless you. Be Floxy, you're welcome. God bless you. Thanks for joining the program. God bless you. Jason Bashola, you're welcome. Thanks so much. Thanks for joining. It is well with you in the name of Jesus. Abidat, thanks for joining. God bless you. God bless you. You're welcome in Jesus' name. Hallelujah. Theme tá à ń bá lọ yìí, ọ̀sẹ̀ yìí ló pé ọ̀sẹ̀ kẹta tí Olúwa ti fi ń bá wa sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, text wa la rí nínú ìwé Luke orí 9, 18 to 20. Ibẹ̀ láti mú text wa láti bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn. Bẹ́ẹ̀ ni, kí ló wí níbẹ̀? Nígbà tí àwọn ọmọ ẹ̀yìn Jésù àti Jésù tí wọ́n jọ wà lójú kan tí ò sí ọ̀gọ̀rọ̀ ènìyàn pẹ̀lú wọn mọ́, wọ́n jọ wà níbì kan, Jésù wá bi wọ́n pé, láti ọjọ́ wọ̀nyí wá tá a ti ń rìn ìrìn àjò, tí mo ti wà láàárín àwọn ènìyàn pẹ̀lú ohun tí mò ń ṣe láàárín wọn, orúkọ wo ni wọ́n pè mí? Ta ni àwọn ènìyàn wọ̀nyí ń fi mí pè? Hallelujah. Àhá, ó béèrè lọ́wọ́ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé ẹ̀yin tún súnmọ́ wọn jù mí lọ, ẹ̀yin lẹ́ ń jáde tí wọlé, ẹ̀yin lẹ mọ bó ti ṣe ń lọ, ta làwọn ènìyàn yìí ń fi mí pè? Wọ́n sọ pé àwọn kan ní Jòhánù onítẹ̀bọmi ni ọ́, wọ́n ní àwọn kan ní Elias ni ọ́, àwọn kan sì pè ọ́ ní pé ìkan lára àwọn wòlíì tó ti kú, ìkan nínú wọn ló jíǹde. Akíngbadé Fúnmi, you're welcome. Thanks for joining ma. God bless you, ma. Pastor Stuzin, you're welcome. God bless you. Pé nǹkan tí wọ́n pè ẹ́ nìyẹn. They said you are Elias. Some said you are John the Baptist. Some said you are one of the prophets that died, that rose again. Said, hey, that is what people say I am. Said yes. Okay, what about you? Ń jáde, ẹ̀yin tá a jọ ń wọlé ní ìgbà gbogbo, kí lorúkọ tí ẹ̀yin náà ń pè mí? Ìhà wo ni mo kọ sí yín? Tó bá tiẹ̀ ní kẹ́ ẹ júwèé mi. If somebody asks you who Christ is, can you tell them who Christ is? When last have you gone out to preach the gospel of Christ to people? When last have you gone to introduce Christ to people around you? Those that need Christ, those that want to know Christ. There are some that are thirsty. They need water. They need spiritual water. They need to know much about Christ. But have you gone to them to preach Christ to them? Have you gone to them to show them who Christ is? Hallelujah. Balógun, ẹ káàbọ̀ sórí ètò. Yóò dára fún wa lórúkọ Jésù. Aha, ṣé o ti fi àwọn èèyàn, o ti fi hàn àwọn èèyàn ní tí Kristi ń ṣe? Mà tó ṣe pé ìwọ fúnra rẹ tó pera ẹ ní Kristẹni. Princess, you're welcome. You yourself, you don't even know who Christ is. You that you call yourself a Christian, you don't know who Christ is. O mẹ́ni tí Kristi ń ṣe. Ṣé ìwọ tó mẹ́ni tí Kristi ń ṣe ni wàá lọ sọ fún àwọn èèyàn pé irú ènìyàn Kristi jẹ́, irú agbára báyìí ni Kristi ní, irú báyìí àrà tí Kristi lè dá ní? You call yourself a Christian, you call yourself a minister, you call yourself a worker in the church. When last have you gone out for evangelism? Hallelujah. People around you in your working place, when last have you preached Christ to them? Is Christ seen in you? I used to say that Christianity is not doctrine. Hallelujah. It is not a doctrine. Christ-like is Christian. Àwọn Kristi kéékèèké, àwọn tí a rí Kristi nínú wọn, àwọn tí a rí ìwà àti ìṣe Kristi nínú wọn, àwọn ni à ń pè ní Kristẹni. Hallelujah. Ò bá lè fèdè fọ̀ kó o lè yọ ọ̀nà lẹ́nu, bá a bá rí Kristi nínú rẹ, kó o lè mọ sùn, kó o mọ jí sí ṣọ́ọ̀ṣì, bí Kristi ò bá wà ní inú rẹ, tí a ò rí Kristi nínú ìwà àti ìṣesí rẹ, a ò lè pè ọ́ ní Kristẹni. O kì í ṣe Christian. O lè máa jórúkọ mọ̀, àwọn ayé lè máa wò ọ́ pé Kristẹni ni ọ́, ṣùgbọ́n nínú ìwà àti ìṣesí rẹ, ìwọ náà mọ̀ pé o kì í ṣe Kristẹni. Christianity kì í ṣe ẹ̀sìn. Yóò dára fún wa lórúkọ Jésù. When last have you preached Christ to people? You call yourself a Christian. Oní Kristẹni ní gbà wo ló wàásù ìyìnrere Kristi? Gbà wo ló fi Kristi hàn àwọn aláìgbàgbọ́? Àwọn kan wà tó ṣe pé wọ́n ń pòǹgbẹ àti mọ ẹni tí Kristi jẹ́. Àwọn kan wà tó ṣe pé ebi ń pa wọ́n, wọ́n fẹ́ mọ ẹni tí Kristi jẹ́, ṣùgbọ́n wọ́n wà láyìíká rẹ̀. Ṣùgbọ́n ìgbà tí wọ́n fúnra rẹ̀ gan ò mọ ẹni tí Kristi jẹ́, báwo ló ṣe fẹ́ fi hàn wọ́n? You cannot give people what you don't have. Hallelujah. Hallelujah. You cannot give people what you don't have, because you have to present Christ in a unique way to them, in a way they have not heard of him before. You know, they are distance to Jesus. But you that you said you are close to Jesus, do you know who Jesus is? Hallelujah. Prophetess Kofo, ẹ kú ọjọ́ mẹ́ta ma. Thanks for joining. God bless you.
Bẹ́ẹ̀ni, do you know who Jesus is? Hallelujah. When last have you preached Christ to people around you? Mercy Spiritualist, you're welcome. Thanks for joining. When last have people heard about Christ from you? When you yourself don't know that Christ. If you know him, you'll be able to talk about him to people around you. If you know him, you'll be able to tell people who Christ is. If you know him, people that are under bondage, under the bondage of darkness will be free through the words that come out of your mouth by introducing Christ to them. If you know him, people that are in darkness will be able to see the light of Christ in you. Hallelujah. Ferami, you're welcome. Thanks for the light, Mom. God bless you, ma. If you know Christ. He has his disciples. Abeni, you're welcome. Masurat, you're welcome. Thanks for joining, Mommy. God bless you. Wípé ní ẹ̀yin tí a jọ rìnrìn àjò, ta ni mí sí yín? Ìwọ wòlíì, ta ni Jésù sí ọ? Ìwọ olùṣọ́ àgùntàn, ta ni Jésù sí ọ? Ìwọ ajíhìnrere, ta ni Jésù sí ọ? Ìwọ òṣìṣẹ́ inú ìjọ, ta ni Jésù sí ọ? Ìwọ akọrin, ta ni Jésù sí ọ? Ìwọ aṣọ́nà, ta ni Jésù sí ọ? Prayer warrior, ta ni Jésù sí ọ? Deacon, who is Jesus to you? Deaconess, who is Jesus to you? Do you even know him? Àbí ipò yẹn, oyè yẹn là á gbé lórí, special apostle, senior apostle, tí ò mọ ẹni tí Jésù ń ṣe débi tí ó lè wàásù Jésù fún àwọn ènìyàn. Motúnráyọ̀, you're welcome. Thanks for joining. God bless you. Hallelujah. Ta ni Kristi? Jésù béèrè lọ́wọ́ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé òkè ìgbà tí àwọn aráàta sọ pé báyìí ni mo jẹ́, bó tiẹ̀ ṣe pé wọ́n kàn rí àpẹẹrẹ, ṣùgbọ́n wọn ò mọ̀ mí dájúdájú. Ẹ̀yin tá a jọ rìn ìrìn àjò, ìwọ tó ṣe wípé wọ́n mọ̀ ọ́ níyà ṣọ́ọ̀ṣì, ìwọ tó ṣe wípé wọ́n rí ọ ní gbogbo ìgbà lọ́nà ṣọ́ọ̀ṣì, ò ń gbé Bíbélì dání, mo máa ní pàdé àdúrà yá, wọ́n náà ni wọ́n kọ́kọ́ bá nọ́mbà wà níbẹ̀, ta ni Kristi sí ọ? Subidat, you're welcome. Thanks for joining. Who is Christ to you? Ta ni Kristi nínú ayé rẹ̀? Ṣé wọ́n fúnra rẹ̀ mọ ẹni tí Kristi ń ṣe? Nígbà tó béèrè lọ́wọ́ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé ó dá ẹ̀yin wọ̀nyí, ta ni mí sí yín? Gbogbo wọn pa lọ́lọ́. They've been working with him, they've been dining with him, wọ́n jọ ń jẹ, wọ́n jọ ń mu, ṣùgbọ́n wọn ò mọ̀. Hallelujah. Ṣé wọ́n náà mọ̀? Ó ti ń ṣiṣẹ́ àrà, ó ti ń ṣiṣẹ́ ìyanu nínú ayé ẹ̀, kódà ó ń fi orúkọ rẹ̀ tú sílẹ̀, ó ń fi orúkọ rẹ̀ dá ìdè. Ṣé wọ́n náà mọ̀? Hallelujah. Adéyẹyè Babatunde, you're welcome. Thanks for joining. Choosing, you're welcome. God bless you. Memory, you're welcome. Ṣé wọ́n náà mọ̀? Ó mọ ẹni tí Jésù ń ṣe? Hallelujah. Ṣé kìí ṣe ọmọ ẹ̀yìn àfẹnujẹ́ lásán? Ṣé kìí ṣe wípé àwọn èèyàn kàn ń rí ọ, body is in church but your spirit is not in church? You follow Christ with your body, physically you follow him, but spiritually you are not for him. People sees you physically as a man of God, as a minister of God, as a worker in the church, but spiritually you are not recognized because you are not connected with him spiritually. Hallelujah. Who is Jesus to you? Serifat, you are welcome. Ta ni Jésù sí ọ? Kí ni wọ́n gan mọ Jésù sí? Ta ni wọ́n gan mọ Jésù sí? Gbogbo wọn dákẹ́, wọn ò lè sọ̀rọ̀ àfi ẹnìkan. Ẹnìkan tó sì lè sọ̀rọ̀ ní pé torí pé kì í ṣe ara nìkan ló fi ń bá a rìnrìn àjò. Christ confirmed that it's not man that revealed this to you. It is the Spirit that revealed it to you. Because he walked with Jesus with the whole heart. Ní tẹ̀mítẹ̀mí ló fi bá Jésù rìnrìn àjò. Kenny, you're welcome. Thanks for joining. Kì í ṣe ti ara nìkan. Let's forget the honor people will give us when we are in church, when we are holding a particular post. Let's find Jesus. Hallelujah. Oyè yẹn náà ló yẹ káwọn èèyàn máa ta síra wọn nísìn. Nínú oyè pé à ń gboyè, lágbájá jù mí lọ, mo ṣáájú lágbájá church, wọ́n sì ń ta síra wọn, wọ́n sà síra wọn lórí oyè ayé. You can be a deacon, you can be a deaconess, you can be a minister of God, and God doesn't recognize it. Hallelujah. Ẹ jẹ́ ká gbé oyè tì sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká wá Kristi. If we call ourselves Christian, let's find Christ. Who is Christ? Search for him in your spirit. Search for him in your inner mind. Be connected with him in your mind. It was only Peter that was able to answer that question. Òun nìkan kọ́ ló wà níbẹ̀, ṣùgbọ́n òun nìkan ló lè dáhùn ìbéèrè yẹn, nítorí pé ó bá a rìnrìn àjò tẹ̀mítẹ̀mí, ó fẹ́ ti gbogbo ara, ti gbogbo ara. Kristi ìfẹ́ èmi àti ẹ, Ó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ fún wa. Ṣé a dá ìfẹ́ yẹn padà fún bó ti ṣe fẹ́ wa? Hallelujah. À ń kọ́ pé mo fẹ́ kí n dàbí Jésù nínú ìwà pẹ̀lẹ́. Kò sẹ́ni tó gbọ́rọ̀ bínú lẹ́nu rẹ̀ lẹ́kọ̀ọ́ rí. Ìwà pẹ̀lẹ́ yẹn dà láàárín èmi àti yín? Ọlọ́run á ràn wá lọ́wọ́ orúkọ Jésù. Pétérù nìkan ló dáhùn. Ó ní, "Mo mọ̀ ọ́, ìwọ ni Kristi ti Ọlọ́run." You are the Christ of God. Emmanuel, you're welcome. Thanks for joining. I know you. You have that Jesus is the Christ of God because he's not only connected with him physically, but spiritually he's also connected with Jesus. If you are not connected with Jesus spiritually, you cannot know him. Daily he will reveal himself. Bó tó mọ̀ sí lánàá, tó bá tún dọ̀la, á tún promote ẹ pé this is who I am again. When you are connected, when you commune with him day and night. Hallelujah. Wàá mọ ìjìnlẹ̀ nípa rẹ̀. Pétérù mọ ìjìnlẹ̀ nípa rẹ̀ torí pé ó bá a rìn tẹ̀mítẹ̀mí. Àṣírí tó pamọ́ tí àwọn Farisí gan ò mọ̀, tí àwọn àlùfáà gan ò mọ̀, láwọn tó ṣe pé ilé Olúwa ni wọ́n ń gbé. Pétérù mọ̀ torí pé kí ni? Torí pé ó bá a rìn tẹ̀mítẹ̀mí. Hallelujah. That is why àwọn míì wà tá pé à ń fojú rénà nínú ìjọ Ọlọ́run, but they know Christ more than those that are on top, than àwọn tó wà níwájú, than àwọn tó ti gbóyè. Hallelujah. Because they are connected with Christ spiritually. Hallelujah. Ọ̀tọ̀ lóye, ọ̀tọ̀ ní connection with Christ, ọ̀tọ̀ ní salvation. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Pétérù ní, "Mo mọ̀ ọ́, ìwọ ni Kristi ti Ọlọ́run." Ta ni Jésù sí ọ? Ní ọjọ́ tí àná, Olúwa fi ara hàn wá nínú ìwé Isaiah chapter 9 verse 6. Jésù ní ọmọ aládé àlàáfíà. Hallelujah. Àríkẹ́ Adé, thanks for joining. Tẹ́mi, you're welcome. Jésù ní ọmọ aládé àlàáfíà, the Prince of Peace. Alábàjọ, níbi tí ò bá ti sí àlàáfíà, a jẹ́ pé kò sí Jésù níbẹ̀. Nínú ìgbéyàwó tó ṣe wípé ọkọ kò mọ Jésù, kò fi ayé rẹ̀ fún Jésù, ó lè ní ẹ̀bùn. Mo máa ń wí pé ọ̀tọ̀ ní ẹ̀bùn, ọ̀tọ̀ ní ìgbàlà, ọ̀tọ̀ ní ipò, ọ̀tọ̀ ní ìgbàlà. Hallelujah. Ènìyàn lè ní ẹ̀bùn kó má jẹ́ ní ìgbàlà. Èèyàn lè ní ipò kó má jẹ́ ní ìgbàlà. There are difference. Salvation is different from gifts, is different from posts in the church. Hallelujah. Nínú ilé tó bá ṣe wípé ọkọ tó jẹ́ olórí àlùfáà ní, because the husband must be the priest of the house. Tí ò bá ti mọ Jésù, ẹ gbàgbé àlàáfíà níbẹ̀. That is why when I'm counseling, I used to tell my single people, the girls especially, pé don't go for a man who is not yet saved. Má jẹ́ kí ẹ̀bùn ara rẹ̀ kó wù ọ́. Don't fall in love for the gift, for his talent, for his post in the church. Search him very well. Is he for God? Is he a Christian? Ṣó bẹ̀rù Ọlọ́run? Torí tí olórí ilé ò bá ti lè bẹ̀rù Ọlọ́run, ẹ gbàgbé àlàáfíà nínú ilé yẹn. Bólórí ilé ò bá ti lè bẹ̀rù Ọlọ́run, bá ṣe pé ìyàwó ló ní ìbẹ̀rù Ọlọ́run, á ṣiṣẹ́ ẹ̀mí ẹ̀ á fẹ́ bọ́ nínú ilé yẹn ni. Hallelujah. Iṣẹ́ tó yẹ kó lórí ilé ṣe, á wá pàápọ̀, yóò máa gbẹ, olórí ilé ó sì máa sanra. Hallelujah. Àlàáfíà, ọmọ aládé àlàáfíà. Ibi tí ọmọ aládé àlàáfíà bá tẹ̀dó sí, àlàáfíà á máa jọba. Kódà kí ogun gbóná, kí wàhálà dé, kódà bíi pé èmi fẹ́ bọ́, ọkàn á balẹ̀ pé torí pé olùdáǹdè ń bẹ láàyè, ọmọ aládé àlàáfíà ń bẹ láàyè. Àrẹ̀mú, you are welcome. Thanks for joining. God bless you. Hallelujah. Òun ni ọmọ aládé àlàáfíà. Kí ló mú kí ọkàn Pétérù balẹ̀ tó fi lè rìn lórí omi? Tó ló mọ̀ yìí pé kò sí nǹkan kan tí ó ṣe òun, Jésù wà níbẹ̀. Ọmọ, you're welcome. User 9709, you're welcome. Emmanuel, you're welcome. Torí pé ó wò pé Jésù wà níbẹ̀, ọkàn rẹ̀ balẹ̀. When you have Christ, you have peace. Àwọn èèyàn lè máa wò pé nǹkan tí lágbájá ń là kọjá yá, ó yẹ kó máa sá káàkiri. Tó máa sọ pé kó sá káàkiri wá ní, ẹ má worry, my Redeemer liveth. My Redeemer does what? My Redeemer liveth. Look at Daniel. The king was like, "Ha, Daniel, ha, inú wo kìnìún, kí ló ṣẹlẹ̀ báyìí? Báwo ló ṣe fẹ́ ṣe?" Sylvain, you're welcome. Jesus 97, you're welcome. Heritage, you're welcome. God bless you.
Ah, Daniel, and I don't want you to die. I don't know that it's because of you that not ṣe pa gbogbo àṣẹ ẹ ṣe kíní kan, and I'll stand it. Daniel said, "Relax, King. My Redeemer liveth." He has peace in his mind because he knows who he serves, because he knows who his God is. Hallelujah. That is the peace given to every child of God, because Jesus is the Prince of Peace. If really he is in you, that peace will be no matter what the challenge you are facing. O ò ní jẹ́ kó, kò ní jẹ́ kó mì ẹ́, o ò ní sojo, ọkàn rẹ̀ á balẹ̀ torí pé o mọ̀ wípé ìjà yìí kì í ṣe tèmi, ẹni ó ní iṣẹ́ wà lójú iṣẹ́, àlàáfíà ní tèmi. When others are saying there is casting down, wàá kọ̀ wò pé èmi ṣá, èmi, there is lifting up for me. If when things around you doesn't look like it, tó máa ń pè ẹ́ ní àgàn pé orí kò rọ́mọ bí wọn ẹ rí ni o, inú ilé mi sì kún fọ́mọ o. Hallelujah. O ò ní sá káàkiri ní ìsákúsá, o ò ní jẹ́ kí ìlàkọjá yẹn máa lé ọ ní ìlékúlé. Àlàáfíà yẹn ó jọba nínú ayé rẹ, ọkàn rẹ ó balẹ̀ pé torí pé kí ni? Olùdáǹdè mi ń bẹ láàyè. The Prince of Peace lives in me. I have the peace of God in me. Hallelujah. Mo ṣe program kan lórí Facebook pé òmìrán òkùnkùn tí òkùnkùn lò lórí ayé ènìyàn, hallelujah, kì í ṣe nǹkan kan, ẹ̀rù ni, ẹ̀rù ni. Ọmọ Ọlọ́run tó bá sì tún ń bẹ̀rù in challenges, Kristi ò tí ì gbénu rẹ̀ tó. Ó ní nínú ayé, ó ní ẹ ó rí ìpọ́njú. He did not say you not face any challenges. Quoting ó, ṣùgbọ́n ẹ tújú ká torí pé mo ti ṣẹ́gun ayé. When you begin to see yourself pé mo ti di aṣẹ́gun nínú ìlàkọjá yẹn, ìgbà yẹn ni Kristi ń gbé inú rẹ lódidi. Ìgbà yẹn ló fààyè gba Kristi ní odidi nínú ayé rẹ. Hallelujah. Yóò dára fún wa lórúkọ Jésù. A ó ra àánú gbà. Ní àná, ọmọ aládé àlàáfíà, the Prince of Peace. Orílẹ̀-èdè tí ọmọ aládé àlàáfíà ò bá ti jọba, rúdurùdu máa ń wà níbẹ̀. Ibi iṣẹ́ tí a bá ti fi ọmọ aládé àlàáfíà sí àkóso, wàhálà máa ń wà níbẹ̀. Ọmọ tí a ò bá ti fi ọmọ aládé àlàáfíà hàn, tá a bá ti fà á lé ọmọ aládé àlàáfíà lọ́wọ́ pé Olúwa, ìwọ ló fún mi, mo sì dá padà fún ọ, jẹ́ kàlàáfíà rẹ mọ́ bá rìnrìn àjò, irú ọmọ bẹ́ẹ̀, ọkàn wo ò ní lè balẹ̀ lórí ayé rẹ̀. That is why we have to introduce Christ to our children when they are still with us, before they leave us. Whatever we plant in them now will still be there. It will keep growing in them when they are no more with us. Hallelujah. Anike, you're welcome. God bless you. Patricia, you're welcome. Miko, you're welcome. God bless you. Thanks for joining. Ọmọ aládé àlàáfíà. Hallelujah. Ní èní, what is God saying? Ta ni Jésù? That's in Isaiah chapter 9 verse 6 náà ni. Ó nítorí a bí ọmọ kan fún wa. Hallelujah. A fi ọmọkùnrin kan fún wa. Isaiah chapter 9 verse 6 mú kà. Ìjọba yóò sì wà ní èjìká rẹ̀. A ó sì máa porúkọ rẹ̀ ní Ìyanu, Olùdámọ̀ràn. MP, you're welcome. Ọlọ́run alágbára, Bàbá ayérayé, ọmọ aládé àlàáfíà. Lónìí, ohun tó Olúwa fi ń bá wa sọ̀rọ̀ pé Jésù ni olùdámọ̀ràn. The English version says, "For unto us a child is born, and unto us a son is given, and the government shall be upon his shoulder, and his name shall be called Wonderful, Counselor, the Mighty God, the Everlasting Father, the Prince of Peace." The Counselor. Olùdámọ̀ràn ni Jésù. Hallelujah. Kí la pè é? Olùdámọ̀ràn. Tósìn Akúnyẹmí, you're welcome. Thanks for joining. God bless you. Ó ní olùdámọ̀ràn. You are into one challenge or the other. Kenny baby, you're welcome. Thanks for joining. You need Jesus. He's the right counselor you need. He's the one that can counsel you and lead you to the right path. Hallelujah. Ajibola Dayo, you're welcome. Thanks for joining. He's the right person for your life that you need to counsel you at that time tí ọ̀rọ̀ yẹn dojúrú, tó wà ní ìkóríta mẹ́ta, tó ò mọ decision tó wà take. Go to Jesus. He's the right counselor that your life needs. Hallelujah.
Hallelujah. He's the only one that can put you through. If you have friends around you that doesn't have Christ in them and they are counseling you, be careful. Hallelujah. Go to the right person that have Christ in him or her. When you have a pastor or a prophet, Pro Oluwase, you're welcome. Esteban, you're welcome. Thanks for joining. When you are moving with somebody and you see that that person that doesn't have Christ, and that person is your counselor, that is the person you run to every time. Be careful, because they might not be able to put you through to the right place. Hallelujah. Christ doesn't condemn. He counsels in love. Hallelujah. He wouldn't condemn your action. He wouldn't condemn whatever you are thinking in your mind. Yes, he will just tell you, okay, you've thought this, but why don't you do it this way? You've tried, but why don't you do it this way? Hallelujah. Look at that woman tí wọ́n náà kọ́ tí wọ́n ká mọ́ inú panṣágà ṣíṣe. Hallelujah. Ogun Fuye, àbí? Lẹ́kan, thanks for joining. God bless you. Wọ́n wá bá Jésù pẹ̀lú òkúta, wọ́n láwọn ká mọ́ ibi tó ti ń ṣe panṣágà. Ó ní ẹ̀hẹ́n, ẹ ká mọ́ bẹ̀. No problem. Ibẹ̀ lẹ ti ká mọ́, wọ́n ní ẹ̀hẹ́n. Ó ní tọ̀, kí ni òfin Mósè sọ? Ẹrú ẹni tó bá ti ṣe ẹ̀ṣẹ̀ yìí, ká sọ lókùúta pa ni. Ó ní ẹ̀hẹ́n. Nǹkan tí òfin Mósè sọ nìyẹn. Magro, you're welcome. Thanks for joining. Pé ẹni tó bá ti ṣe irú ẹ̀ṣẹ̀ yìí, kẹ́ sọ lókùúta pa, wọ́n nìyẹn. Kò sí wàhálà. Ìkan kan nínú yín tí ò bá tí ì ṣẹ̀, tí ò ṣe irú eléyìí, ó yá kó sọ lókùúta pa. Kristi sì mú nǹkan lẹ̀, ó sì ń kọ nǹkan sílẹ̀ lẹ̀. Hallelujah. Wọ́n ṣe kí ni? Ó ń kọ nǹkan sílẹ̀ ẹlẹ̀. Gbogbo wọn bẹ̀rẹ̀ sí ń sọ òkúta wọn kalẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Tabush, you're welcome. Ramona, you're welcome. Thanks for joining. God bless you. He began to drop the stone they are holding lẹ́yọ kọ̀ọ̀kan. Lekki 29, you're welcome. He began to drop it. Títí there was nobody again there to condemn that woman. Christ now rose his head up and said, "Hello, lady. Go and sin no more. Your sins are forgiven." Hallelujah. Taiwo Shegun, you're welcome. Thanks for joining. Your sins are forgiven. Go and sin no more. He did not condemn. Ṣùgbọ́n ó sọ fún pé lọ má dẹ́ṣẹ̀ mọ́. Ó tún bá a sọ̀rọ̀. There's some counselors that you go to them, they will condemn you. They will condemn your action. But Christ knew why she has done it. Yes, Christ understands you better than any other person. So he is the best person to counsel you. He is a counselor. The right counselor. You want things to get to the right place. You want to put things right in your life, in your marriage, in your career, in your working place, in your business. You want to put things right in the life of your children. You want things to be put right in the life of your spouse. It is Christ that you need, because he is the only one that counsels you the right way. You know why? Because he knows the future. Hallelujah. Lord Mayor, you're welcome. Thanks for joining. God bless you. He knows the future. The future you don't know. The future others doesn't know. He knows it. Even if you have gone astray, he will bring you back to the main road and say, take this step, take this step. And just truly, if you follow the steps, you meet yourself in the Canaan land. I pray today, the way that leads to your Canaan land, the Lord will make it open for you in the name of Jesus. The Lord will make a way for you that will lead to your Canaan land in Jesus' name. All you need is to listen to his voice whenever he speaks to you. He communicates through the Holy Spirit. That's quiet voice that speaks to you whenever you are confused. It might not be encouraging sometimes when he speaks. It might not be what you want that he tells you. Yes. He will not argue with you. He will just say, why don't you do this? Do this, do this. But there will be a voice that says, no, don't do that, do this. Be mindful when he's speaking to you, because he is the right counselor. Ó ní olùdámọ̀ràn tòótọ́. Ó ní kì í ṣì ní lọ́nà. Òun ló máa ń fi ẹsẹ̀ ẹni lé ọ̀nà òtítọ́, torí pé òun ní ìmọ́lẹ̀.
Tó bá ti gbọ́ tiẹ̀ nígbà tó bá ń bọ́ ọ dámọ̀ràn, nígbà tó bá ń bẹ́ ẹ sọ̀rọ̀, nígbà tó bá ń tó ẹ sọ́nà, wàá rí wípé ọ̀nà ayọ̀ ni wàá máa bọ́ sí. How can you know? Through the word of God. Be the reader of his word. He will speak to you through his word. Hallelujah. He will speak to you when you read the Bible. He will direct you to the right place you need for that situation, that place you need, the solution you need for that situation, for that challenges is in the word of God. He will only counsel you through his word. That is why it's good for a Christian to be able to read every day. Make sure you read every day. Make it as a duty for you. Make it a compulsory task for you to read your Bible every day. Through that, you receive the right counsel from him. Read your Bible. Pray. Let him have a way. If you are not the reader of the Bible, start reading it now so that you receive the right counsel from the right counselor. Who is the right counselor? Jesus Christ. Oluwaseun Olade, you're welcome. Thanks for joining. Hallelujah. Jesus is the counselor. Not only counselor, but the right counselor that doesn't mislead. Other counselors might mislead. But when you are conversant with the word of God, the Bible, it will lead you through. He speaks through the word of God. Because he himself is the word of God. Have you forgotten? So you want to hear him. You want him to counsel you. Read your Bible. Read your Bible. So I'll be able to hear from him every now and then. The Lord will help us in Jesus' name. Today, he is the counselor. Lónìí, òun ni olùdámọ̀ràn tòótọ́ tó lè tún ayé ẹni ṣe. Ó ní olùdámọ̀ràn tòótọ́ tí kì í dání lẹ́bi. Ó ní olùdámọ̀ràn tòótọ́ tó mọ ọjọ́ ọ̀la. Ẹnikẹ́ni ò mọ ọjọ́ ọ̀la bí kì í bá ṣe òun. Ó ní olùdámọ̀ràn tòótọ́ tó lè tan ìmọ́lẹ̀ sáyé ẹni. Come to Jesus today so that you be able to receive the right counsel from him. So you will not be misled by counselors that doesn't know him. Hallelujah. A lot of us have been misled by our counselors. Our counselors tá à ń lọ sábà gan sábà àwọn gan ò mọ counselor àwọn tá a lọ bá wọn torí oyè tí wọ́n gbé sórí, torí ipò tí wọ́n wà. Hallelujah. Come to Jesus. Read your Bible. Pray. He will speak to you. Hallelujah. He will lead you through. He will make a way. You will get your Canaan land in the name of Jesus. He that parted the Red Sea for the children of Israel is still alive. That power he used then, he still has it. His power never failed. Hallelujah. What you need is to come closer to him. Let him lead you through. Let him counsel you. Yes. It is well with you in the name of Jesus. God bless you. Have a blessed day. Alágbára ní Síónì, a gbé ọ ga. Ọba àìkú, àìsá, àìdíbàjẹ́, ìwọ ni Ọlọ́run. Fún ìrìn àjò tòní, torí pé ẹ gba ògo, ẹ ò fi wá sílẹ̀, bàbá gbọ́ ọpẹ́. Ẹ̀mí mọ́ gba ẹ̀yìn. Adé síwájú rẹ ní wákàtí àti ọ̀wọ̀. A ti gbọ́ ẹ̀yin lólùdámọ̀ràn tòótọ́. Ẹ sì sọ wípé kí a máa súnmọ́ ọ̀rọ̀ ní ìgbà gbogbo, kí a máa kà á nípa kíkà ọ̀rọ̀ rẹ. Nípa bẹ́ẹ̀ la ó fi máa gbóhùn rẹ. Olúwa, oore ọ̀fẹ́ láti máa ka ọ̀rọ̀ rẹ, láti fi máa gbóhùn rẹ, Olúwa fi fún ẹnì kọ̀ọ̀kan. Ẹ̀mí mọ́, gbogbo ayé tí ò tí ì mọ̀, ó yá fọwọ́ tọ́ ayé wọn. Lórúkọ Jésù, ẹ̀mí fọwọ́ tọ́ ayé wọn. Bàbá gbé ọ ga torí pé ìwọ ni Ọlọ́run, torí pé ẹ ti gbọ́ àdúrà wa. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Adijat, you are welcome. Thanks for joining. God bless you in Jesus' name. We meet again by tomorrow morning, 10:20. God bless you. You are all blessed in Jesus' name. Have a blessed day.